Èmi ju Tinubu lọ o. Èmi tí mo jókòó yìí.
Ojú tí yìí Young jojú ààrẹ wa lọ.
But I'm going to 75 now and ọ̀dẹ̀ ní Tinubu ti wọ 80.
Báwo lẹ ń ṣe mọ̀ pé ju Tinubu lọ?
Ah, ìgbà tí mò ń ṣe tailoring ní 1972, ó wá rán aṣọ lọ́dọ̀ mi, à ń pẹ́ aṣọ yẹn ní crepeline láyé ìgbà yẹn. I introduce àwọn fi rán trousers. Ó wá rán. He was a student by then, out in ìgbà yẹn student ni. Kí ni ẹ ti máa ń pè bí àwọn rascal student yẹn, Volkswagen tó ń lò, bóyá bàbá ẹ̀ ló gbé fún gbà yẹn, bóyá ẹ̀gbọ́n ẹ̀ kan ni. Ẹ bá rí i, kò ní bodyguard méjèèjì lẹ́yìn. Ó dẹ̀ ṣe ń wà káàkiri ìgboro nìbàdàn ní nìbàdàn bíi ni o. Sketch ni mo ti wà connected pẹ̀lú ẹ̀, àmọ́ pé ó máa di president lọ́la. Orí ẹ̀ ló jẹ́ pé ẹ̀dá kan ò gbọ́dọ̀ ro ara ẹ̀ pin débi kó wá ro ọmọlàkejì ẹ̀ pin. Very small station by then. Oh, tó bá ń gbọ́, òun náà máa rántí. Ẹlẹ́ẹ̀kejì máa pàdé ẹ̀ lọ́dọ̀ MKO Abiola látó ti pàdé. So ṣe mọ̀ pé orúkọ yẹn rìn bẹ́ẹ̀, Tinubu, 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 ó sì wà ní agbámú rẹ̀ pé it's still the same. Ṣe mọ̀ pé stress máa ń gbóyàn, stress máa ń gbóyàn. Ẹ jẹ́ ká sòdodo, ẹ má ká ti òṣèlú bọ̀. Ó ti gbó, ó yẹ ẹlòmíì wà kó ju 40 sí 50 lọ, á ti gbó. Ẹ lè mọ nǹkan tó ti lo ìgbésí ayé fún. Àti tẹ́ bá wo nígbà tí mo bá MKO Abiola rìn, ah, èmi gan mọ̀ pé iṣẹ́ làwọn olóṣèlú ń ṣe. Kudos for them lórí ìrìn àjò tọ́rìn kan tó débẹ̀, ṣùgbọ́n àṣejù ló bọ̀rọ̀ wọn jẹ́. Àṣejù ló bọ̀rọ̀ wọn jẹ́. Nǹkan tẹ́ ẹ̀ ní kó lọ sọ́run, nǹkan tẹ́ ẹ̀ mú nǹkan kan wálé ayé, tẹ́ wá torí ẹ fẹ́ grab, ẹ̀ dẹ̀ ń balẹ̀ ayé jẹ́. Àwọn olóṣèlú àtàwọn sójà, àwọn náà bà Nàìjíríà jẹ́ lẹ́nìí.
Báwo?
Ah, àwọn sójà wọn lè yọ bẹ́ẹ̀. Tí báwọn náà prepare constitution wa, àwọn náà tó lọ pàdé ẹ̀ náà di gómìnà, náà di senator. Èmi wà ní ọjọ́ tá a bẹ̀rẹ̀ 1999 nínú àwọn military yẹn, wọ́n sì wà ní senate house up to today. Wọ́n ti prepare olè tán fẹ́ jà ń bẹ̀. Àwọn náà tún lọ pàdé olè.
Àwọn náà wọ́n transit sí democracy.
Àwọn náà di gómìnà. Àwọn náà ni àwọn commissioner, àwọn ọ̀gbà náà tán jẹ́ civilian, àwọn náà wà ní minister, náà wà ní senator, àwọn náà lọ pàdé ẹ̀.
Ó jẹ́ sọ pé bí ìgbà tó yẹ kó ológun náà ló tún rule wa lọ ní.
Àtológun àti civilian, àwọn náà bà Nàìjíríà jẹ́ o. Ológun ò lè yọra wọn o, torí àmọ́ àwọn míì jẹ́ pé wọn ò tẹ ìdépò gómìnà tó kọ́lé 10, èèlò dẹ̀ ní salary wọn, tó ní nǹkan lóríṣiríṣi, grappa ní gbogbo wọn. Ọ̀nà la fẹ́ gbàrú nípò ààrẹ? Ẹ jẹ́ ká gbàgbé olóṣèlú, ẹ jẹ́ ká gbàgbé pé ẹgbẹ́ ìmùsẹ̀ tó bá nífẹ̀ẹ́ Nàìjíríà, tó nífẹ̀ẹ́ Nàìjíríà dénúdénú, tó nífẹ̀ẹ́ ọmọ ọmọ tọmọ ẹ̀ máa bí lẹ́yìn wọ́ọ̀la tí ò tí wọ Nàìjíríà, ká pawọ́pọ̀ ká tún Nàìjíríà ṣe, ká gbàgbé olóṣèlú.
Ká pawọ́pọ̀ ká tún Nàìjíríà ṣe.
Ká tún Nàìjíríà ṣe.
Ká gbàgbé olóṣèlú.
Ẹ o Ká yí wa.
Kó tó di pa lọ sẹ́ka polówó ọjà, mo fẹ́ béèrè, ẹ̀rìn ẹlẹ́rìn pẹ̀lú MKO Abiola gan is the most respected politician Nigeria. Wọ́n fọ̀run yọ̀mí wo àlà ń lọ.
Bẹ́ẹ̀ni.
Báyà tó bá ṣèjọba gan ni ó lè ó kọ rẹ̀ ó lè mọ́ dáa mọ́.
Torí àwọn tó sọ̀ràǹdì yìí, for example, tó yẹ pé MKO Abiola ṣèjọba, wọn ò lè jẹ́ kó rí ṣe báyìí náà ni. Reason ni pé mo ṣe kéré tó yìí, ọmọdé mo jẹ́ sí o, ó kàn mú mi, onífẹ̀ẹ́ mi ni, ó mú mi gẹ́gẹ́ bí àbúrò, gẹ́gẹ́ bí ọmọ ìyá, kò mú mi lọ́rẹ̀ẹ́ pàápàá. Torí tá a bá dọ́dọ̀ àwọn governors mi, a ní, "You meet my second cousin, you meet my ẹ̀ẹ́dẹ́." Gbogbo wọn dẹ̀ máa yọ̀ mọ́ mi, àwọn governors, torí from one state house la máa ń lọ to another ní each state. This man, nígbà tó ti wọlé election, àwọn olóṣèlú ò jẹ́ ká rójú ẹ̀ mọ́. Wọ́n kó sí lẹ́mìí ni. Bí mo ṣe kéré tó yìí, bẹ́nu mi ṣe ń rùn tó yìí, nǹkan ní bàbá MK store of blessed memory, ó máa ń wọlé ni. Tí a bá wà ní occasion tó bá ń address lọ́wọ́, tí bá rí nǹkan tó rọrùn, tí bá pips létí báyìí, I dey change to that thing with immediate effect. Kò ní sọ pé nu mi rùn. Nígbà táwọn olóṣèlú dé, bó ṣe lọ announce ara ẹ̀, orí ìjà la wà o. Mo fi gbogbo ẹnu sọ, àwọn tó dẹ̀ mọ́ ń pẹ́ wà láyé.
Ẹ̀ ń bá MKO jà.
Mo ń bàjá pé kò yẹ kó announce ara ẹ̀. Ó dẹ̀ takú mọ́ mi lọ́wọ́, kò dẹ̀ kí n kọ̀rọ̀ sí mi lẹ́nu. Kò sọ pé mo kéré toró wò ó pé Òdodo ni máa ń gbé jáde. Business tó dé mi àti ẹ̀pọ̀, òdodo ló máa ń bẹ̀. Bó ṣe wá fà mí mọ́ra nìyẹn. Bí ó ṣe rí pé mi nìkan lẹ̀kùn kí n tó wọlé, kí n tó wọ bedroom ẹ̀ nìyẹn. Mo fẹ́ wọ bedroom MK ọjọ́ kan, àwọn òṣìṣẹ́ ní àwọn tó wà lẹ́ gate, àwọn gate men tó wà lẹ́nu bedroom ẹ̀, oní gate men lẹ́nu bedroom yàtọ̀ sí lobby kìíní. Wọ́n ní mi lè rí pé chief ń dress lọ́wọ́. Kò wá mẹ́ni tó ń sọ, wọ́n á bẹ̀ pé, "Who is the person?" Wọ́n ní Alhaji Sukazim. Ní ẹ jẹ́ kó máa wọlé bọ̀. Tí n bá wà lórí ìyàwó mi nìkan ní kẹ́ máa dá padà nínú bedroom nìyẹn o. Tí n bá wà pẹ̀lú ìyàwó mi nìkan ṣo ní kẹ́ máa dá Alhaji Sukazim padà out from today. So kẹ́ lè fi mọ̀ pé alájọsọ lèmi àti ẹ̀. Nígbà táwọn olóṣèlú dé, wọ́n yẹ ìyá ara akọra wa o, débi pé tí n bá kí n gbà mí, imú ló máa fi dá mi lóhùn, of blessed memory. Àfìgbà tán ti di ibi tán máa ti dé. Right ẹ̀ ló ń jà fún tètọ́, ṣùgbọ́n pẹ̀lẹ́ ó nó bí ó nákọ. Òun náà ló máa ń sọ tá a bá lọ sí occasion, a ní àìfẹ̀lẹ̀ ké ìbò sí láìfẹ̀lẹ̀. So tó nǹkan bá débẹ̀, wọ́n ṣe ń ti Tinubu iná máa tì í. Tinubu is a good candidate, very good candidate of president.
Gbogbo èèyàn kan ló rò bẹ́ẹ̀ yẹn.
Ẹ ibi tó ti dé ni Ibi tí wọ́n ti dé ni.
Lérò tiyín nìyẹn o.
Ṣé bá pariwo ẹnu, kí ló fẹ́ fi 160 million? Kí ló dé tẹ̀ lọ́ra mọ́tò ní bíi thirty something? Àwọn mọ́tò tó ṣàrà tó yẹ pé 2014, 2018.
Tó tuntun.
Tuntun.
Tó wẹ̀ òsì pọ̀.
Ìyẹn la máa mọ̀ pé ẹ bá wa manage economy wa. Ẹ wá lọ ra mọ́tò 160 million.
Wọ́n renovate vice president office.
Ká ọmọ yẹn fi sínú condition tó ń protest, tó ń fẹ̀mí ara wọn, kàn fi sí condition pé kí gbogbo wọn dá mọ́tò yẹn padà, kàn lọ tà sí country míì, kàn fi pó wọlé. 160 million lásìkò tá a wà yìí kò make sense. Káwọn ọmọ yẹn sọ pé gbogbo wọ́n fún mínísítà ni o, wọ́n fún ṣé ọdọọdún mẹ́rin mẹ́rin náà fẹ́ máa fún àwọn senator ní mọ́tò ni? Ẹ jọ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ béèrè, ṣé ọdọọdún náà fẹ́ máa fún àwọn senators ní mọ́tò ní? Ìtọ́ bá gbà lọ́dún ọdún 4 yìí, tó bá tún dọdún tó ń bọ̀, bóyá 200 million náà tó máa rà. Adẹ̀lájúlẹ̀ àpariwo yẹn, àwa ní rice wọn, gàrí wọn báyìí ò ṣe ní wọn náà mú kún wọn ní ẹrù ẹ wọ́ ó ní kẹlẹ ẹwùsàlẹ̀. Apariwo ẹnu fún Tinubu o.
Mo fẹ́ béèrè, businessman ní ẹ máa ń pa okòwò pọ̀ tipẹ́tipẹ́.
Ọpẹ́ ní fọlọ́run.
Tí mo fẹ́ béèrè ni wípé policies Tinubu, báwo ló ṣe ń affect businesses ní Nàìjíríà? Ẹ já lọ polówó ọjà. Nígbà tá a bá délé ká polówó ọjà, ètò yín, ètò wa, Bó Ṣe Ń Lọ, ó ń tẹ̀síwájú.
Lagelu FM 96.7.
Bó ṣe ń lọ pẹ̀lú Tèmítáyọ̀ Oyèládùn ló ń lọ lọ́wọ́.
Àwa la la àṣà wa, àwa la la àṣà. Ọmọ Yorùbá lápapọ̀ o, àwa la la àṣà wa. Akọ́mọlédè tiwa làṣà ọmọlúàbí. Akọ́mọláṣà tiwa lè jẹ́ ọmọlúàbí. Bọ́dúnbọ́dún pèrègùn amáwọ̀ tuntun wá sáyé o. Ẹgbẹ́ Akọ́mọlédè àti Àṣà Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ń ké sí gbogbo mùtúmùwà láti wá darapọ̀ mọ́ ìpàdé àpérò ọlọ́dọọdún àti ìpàdé gbogbogbò ẹlẹ́ẹ̀kejìdínláàádọ́ta irú ẹ̀. Tọdún yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wáyé o. Ọjọ́ 4 ọjọ́ Àìkú lètò ọ̀hún ó gbéra sọ. Eléyìí tí ó sì tẹnu bọpo lọ́jọ́ 8 ọjọ́bọ̀ oṣù kẹjọ ọdún yìí bákan náà. Àkòrí ọ̀rọ̀ tọdún yìí ni ìsàmúlò èdè àti àṣà Yorùbá nínú ìwójútùú sí ọ̀wọ́n gógó àwọn ohun kò ṣeé má ní àti ìwà ìtọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ibùdó ìpàdé Federal Girls College, Ọ̀wìnì, níbi tí gbogbo àwọn orí adé tó wà nílẹ̀ Yorùbá ó ti máa péjú péjọ. Ẹni àyẹ́sí pàtàkì, gómìnà onímọ̀ ẹ̀rọ Olúwaṣèyí Mákindé. Ẹ wo, àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kò ní dohun àtẹ̀mẹ́rẹ̀ lọ́dọ̀ tèmi o. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ kájọ gbé àṣà wa lárugẹ. Olùkéde, ìgbìmọ̀ olùpolongo lábẹ́ àṣẹ arábìnrin Aya Fáládé Young, alága ẹgbẹ́ Akọ́mọlédè nípínlẹ̀ Ọ̀yọ́.
Hallelujah! Ọlọ́run èṣùpòfo ti gbé bí ṣe máa ń ṣe dé olórí òkè Bẹ́tẹ́lì.
Ìdí nìyí tí ìjọ Christ Joy Fire Salvation Ministry International, aka Church of Fire, ṣe gbé àwẹ̀ àtàdúrà pẹ̀lú ìṣòro ọlọ́gbọ̀n ọjọ́ kalẹ̀ fún gbogbo ọmọ Ọlọ́run. Èyí tí àkórí rẹ̀ jẹ́ rírìn nínú ìmọ́lẹ̀ àti orí ọ̀fẹ́ Ọlọ́run. Ìpàdé àwẹ̀ àtàdúrà yìí yóò máa bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 sí 30 ọjọ́ oṣù kẹjọ ọdún yìí. Aago 11 òru nípàdé yóò máa bẹ̀rẹ̀ lójoojúmọ́. Ìsìn wákàtí wákàtí náà sì ní gbẹ̀yìn. Ìsìn àárọ̀ látago 9 sáago 12. Ìsìn ìrọ̀lẹ́ látago 3 sáago 6. Ibi ìpàdé ni Bethel Mountain, Aláàdọ́rin, along Ìdíayùnrẹ́ Road, Olúyọ̀lé Local Government nìbàdàn. Wòlíì Ọlọ́run Gideon Tanímọ̀wọ́ Èṣùpọ̀fọ́ ni yóò máa gba gbogbo ènìyàn lálejò. Àwọn ìránṣẹ́ Ọlọ́run àti ọ̀pọ̀ olórin ẹ̀mí ni yóò máa ṣiṣẹ́ ìránṣẹ́. Orin yin Ọlọ́run nínú ìpàdé ńlá náà. 08033281742 ní nọ́mbà tẹ́ ẹ lè pè sí. Ogun ayé rẹ yóò ṣẹ́ wọlẹ̀ lórúkọ Jésù.
Ìtúsílẹ̀ wà lórí òkè Bẹ́tẹ́lì, ọ̀rẹ́ wa.
Hello, the great and good people of Ibadan and environs. A Big Board Nigeria Limited has made a torrential appear as one of its kind event center called Grace Hall and Event Center. Grace Hall and Event Center is one of its kind with a main hall capacity of 2,000 seating with gallery, well-furnished dressing room, spacious parking space, uninterrupted power supply with a standby generator. The comfortability and full air conditioner is a top-notch, qualitative and intensive security with CCTV camera 24/7. Visit Grace Hall and Event Center and you will be glad you did. The rent fees are affordable. We have facilities for the following: church programs, birthday parties, DJ show, meeting and conferences, and many more. Grace Hall and Event Center is located at Up Jesus Junction, Bekuba Road, Apata, Ibadan, Oyo State. Call 081 062 41879, 081 062 41879.
Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀, Jésù. Kọjá lọ bẹ̀ tú mi sílẹ̀.
Omi fire kùsẹ̀. Ẹ̀mí Ọlọ́run yóò tún ṣiṣẹ́ agbára nínú ìsọjí ọlọ́jọ́ kan yìí o. Lọ́jọ́ Saturday 17 August. A day angelic encounter. Àkòrí tí Ọlọ́run fún Prophet Adéwálé Adéọba. Covenant of Blood. Májẹ̀mú ẹ̀jẹ̀. Gbogbo ogun tó sọ́pọ̀. Ogun àti ègún ìdílé yìí. Tó fi ń gbìyànjú àti lọ. Tí ògì ó lọ jìnnà. Ẹ̀mí Ọlọ́run fẹ́ bá gbogbo májẹ̀mú yẹn jẹ́ tú ọ sílẹ̀. Nípasẹ̀ májẹ̀mú. Ẹ̀jẹ̀ Jésù tó ń ṣiṣẹ́ agbára. Nípasẹ̀ fíẹ̀ lórí Prophet Adéwálé Adéọba. Pẹ̀lú ọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run àtàwọn olórí ẹ̀mí. Ọmí àdìo mú tọ́gàrà. Láwọn ti pàdé láago 8 òwúrọ̀ sáago 1 ọ̀sán lọ́jọ́ Saturday 17 August. Àyẹ̀wò lẹ́rọ̀ ọ̀fẹ́ máa wà fún gbogbo èèyàn. Àwọn opó máa gba oúnjẹ tútù lọ́fẹ̀ẹ́. Ọlọ́kadà tí ò dé ládọ́ta máa gba epo pẹtiró lọ́fẹ̀ẹ́ ni o. Gbogbo ẹ̀ ní ọmí àdìo mú tó gàrà. Church on the E Christian Assembly. Lápàṣẹ eléyìí fún gbogbo èèyàn ló máa sọ testimony ẹ̀.
Lágẹ̀lú apata mọ̀jà pàtó jàmákùtà, Lágẹ̀lú FM àkàbà faratilẹ̀ faratilẹ̀, adùn bá dòwò pọ̀ má kàn múso. Lágẹ̀lú FM kàkàkí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ ti ń fa rere ìdùnnú fún gbogbo ọlọ́jà tó ń tà. Ìmùlẹ̀ ògúngún nìsọ̀ wọ́nyẹ́wọ́nyẹ́ sẹ̀kẹ̀rẹ̀ tí ń mi dùngbẹ̀ owó fún gbogbo ẹni tó lóye tó dàmọ̀. Síbẹ̀ yìí náà ń gbọ́, síbẹ̀ ń rísẹ̀ rẹ̀ nígboro, àfà ìbáwọn dòwò pọ̀ láìro gbùrùkáwò.
Owó nìkan ló lè ṣe o.
Má dá o tẹ Lágẹ̀lú FM 96.7, gbàgbó gbajù gbajà gbági oko wọ́n ti gba ayẹra bàtà ńlẹ̀ yìí láwùjọ iléeṣẹ́ tó ń gbòǹ sáfẹ́fẹ́ tó ń mọ̀jà sẹ̀ polówó ọjà tí ó tà. Gbéra ńlẹ̀, darapọ̀ kọjá wa gbogbo ara Lágẹ̀lú FM 96.7, kìkì wàlàhìyà lùbáríkà polówó ọjà ńbẹ kẹrin ọpẹ kẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń béèrè wípé ìgbà wo ni Sheikh Adébáyọ̀ Àyàfọ́lọ́run yóò padà sórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá ti dé láti ìlú Amẹ́ríkà báyìí o. Ká mẹ́wé àtẹ̀gbò ká fi ṣèwòsàn, ká fàlùkùránì bẹ́lọ́n, ká ṣe Ọlọ́run ogun ló ń mú Sheikh Adébáyọ̀ gbajúgbajà nílùú Amẹ́ríkà. Gbogbo àwọn tọ́rọ̀ wọn dayọ̀ ní wíwálé bàbá lọ́jọ́sí ni wọ́n ti fi ìmoore hàn o. Sẹ́ni ọba tọ́bẹ̀ wò ló lè màdídùn ọbẹ̀. Ọlọ́run tó ṣàánú Sheikh Àyàfọ́lọ́run yóò ṣàánú ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti mú nọ́mbà lọ́jọ́sí, bàbá ti dé o. Ọjọ́ Sátidé, Sunday àti Monday ni wọ́n fi ń dáwọn èèyàn lóhùn. Ẹ wọkọ̀ tí ń lọ sí ọjà àbá látòkè Àdó tàbí kẹ́ wọkọ̀ òkè Àdó láti ọjà àbá, ẹ sọ̀kalẹ̀ ní Àpènà bus stop, kẹ́ béèrè Sheikh Àyàfọ́lọ́hún. Ẹ pè wọ́n sórí 08033277347. Sheikh Adébáyọ̀ ló ní òun ò lóhun méjì tó ń gbójúlé àyàfọ́lọ́hún.